Kéré o, ẹ tún kú dédé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo wa lápapọ̀. Tẹ́yin bá ti ṣetán láti máa gbọ́, èmi náà ti ṣetán láti máa já lulẹ̀ fún yín bí àpò ẹ̀wà. Mo ti ṣetán láti máa já lulẹ̀ fún yín bí àpò yẹ̀rẹ́. Lórí pápápá, ẹ ti jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wọ nǹkan tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lọ́sìn. Wọ́n ní ìjọba àpapọ̀ dá Nafisat Abdullahi tí ó gbégbá orókè níbi ìdíje ìyẹn Global English Competition tó wáyé lọ́jọ́sí ní London ní orílẹ̀-èdè United Kingdom. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìjọba àpapọ̀ fún ọmọ yìí ní ẹ̀bùn owó tàbùà tàbùà. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún ìjọba àpapọ̀. Ẹ pàtẹ́wọ́, ẹ̀yin aráalé, ẹ pàtẹ́wọ́. Wọ́n ní ìjọba àpapọ̀ fún ọmọ yìí ní ẹ̀bùn owó tó jẹ́ 200,000, ₦200,000. Àwọn aráalé wò pé èé, èwo tún leléyìí, ẹni tá ló gbégbá orókè nígbà àgbáyé. Tẹ́yìn bá ti gbàgbé, ẹ jẹ́ kí n sáré rán yín létí. Wọ́n ní ọmọ yìí ló gbégbá orókè níbi ìdíje yẹn Global English Contest Competition pẹ̀lú òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ yẹn Rakiat Fema pẹ̀lú Khadija Tikali, tí àwọn ọmọ yìí tí wọ́n lọ ṣojú ilé ẹ̀kọ́ yẹn Tulip College, Tulip International College láti ìpínlẹ̀ Yobe, tí wọ́n lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Bí a kò bá sì gbàgbé, 20,000, ìyẹn 20,000 participants, bẹ́ẹ̀ ni lọ́mọ yìí ló fẹ̀yìn wọn janlẹ̀, tí wọ́n sì wá láti orílẹ̀-èdè tí kò dín ní 69, ìyẹn 69 countries. Ha! Ẹ rí pé ọmọ yìí ṣe bẹ́ẹ̀, ó gbìyànjú. Àwọn ará Lagos sọ pé no, káàrí fọmọ yìí, ó gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga. Ṣùgbọ́n nígbà tí ó fi di ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba àpapọ̀ láti ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Dókítà Túnjí Aláùsá, nílùú Àbújá, níbi ayẹyẹ tí wọ́n ṣe láti fi yẹ́ ọmọ yìí sí, níbẹ̀ ni wọ́n ti gbé ẹ̀bùn bàǹtàbàǹtà, ẹ̀bùn owó yìí tí wọ́n gbé fún wọn yìí. Abẹ́rẹ́ pé ìjọba àpapọ̀ ṣe dáadáa. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn ará ilé gan pàtẹ́wọ́ ní pé káre káre. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti wọ́n fa àríwò yìí lọ́tùn lósì pé òye àbá èyí ti ṣe ìjọba àpapọ̀ sáàárín ètò ẹ̀kọ́ wa lọ́wọ́ ni. Àwọn kan ti sọ pé àwọn agbábọ́ọ̀lù wa lọ́jọ́ sí ṣèbá ààrẹ pè wọ́n wá sílé ààrẹ tí wọ́n bá ààrẹ jẹun, a sì mọ báwọn ìjọba ṣe ń náwó sí ẹ̀ka ilé tí wọ́n náwó sẹ́ka ẹ̀hún. Èyí tí wá ṣe tó jẹ́ pé ètò ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti jẹ́ pé ẹ mọ̀ pé kò tọ́ sẹ́nu ju wa láti sọ pé ìjọba àpapọ̀ ò ṣe é dáa, ṣùgbọ́n àwọn aráalé ti ń rí àríwó yìí lọ́tùn lósìn. Bí a kò bá sì gbàgbé, wọ́n ní àjọ kan tí a mọ̀ sí Atiku Foundation wọ́n ti gbé ètò ìrànlọ́wọ́ kan kalẹ̀ fún ọmọ yìí pé láti là fún àwọn ọmọ yìí fún ètò ẹ̀kọ́ wọn láti ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí títí dé ibi tí wọ́n ó ti lọ sí ilé ẹ̀kọ́ gíga. Bákan náà, àwọn ẹlẹ́yinjú àánú lọ́tùn lósì ni wọ́n ti dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé àá, èyí tí wá ṣe tó jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣé lè ní í ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ wa tí wọn ò ní èròǹgbà láti ran àwọn ọmọ yìí lọ́wọ́ ni, àbí láti ṣe kóríyá fún ètò ẹ̀kọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yin aráalé, ẹ gbọ́, kí lè gbà yín pé ọmọ yìí lẹ́yìn tó fi àwọn akẹgbẹ́ rẹ̀ tí ó lé ní 20,000 ní 20,000 participants láti orílẹ̀-èdè tí kò dín ní 69, ní 69 countries, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dá ọmọ yìí lẹ́bùn owó tó jẹ́ 200,000, 200,000. Ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà ara lẹ́yìn. Wọ́n ní aládùúgbò yìí dọ́là torí pé tá a bá pàdé lókè, á pàdé nísàlẹ̀. Eré àtayọ̀ kò ní ọ̀nà dẹ̀dẹ̀ nìkan kan wa. Ó dàbọ̀.